Hello ẹ̀yin tèmi, ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ o. Orúkọ tèmi ò yí padà o, Olórí Abímbọ́lá lórúkọ tèmi. A kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ dẹ̀ kú gbogbo rògbòdìyàn títí election tó lọ lọ́wọ́ ní Nàìjíríà ńsìnyí. Ẹ̀yàyàyà, ó ní agbára. Oníkálukú fẹ́ jẹ, ló fẹ́ di president ńsìnyí. Yẹ̀yẹ́ dey smell. Ah, bẹ̀rẹ̀ láti orí Ọ̀ṣínbàjò. Wọ́n ti ń pariwo láti bí ọ̀sẹ̀ bíi 3 ńsìn pé ah, betrayer ni, traitor ni, kinní kan ni, Judas Iscariot ni. Okay, now a gbọ́. Tinubu náà, àwọn ancestors wa, àwọn náà jáde. Àtíkù náà, àwọn náà ti wọ́n ti gba ticket 41 million, wọ́n gba ti PDP, ₦41 million. Ẹ̀yin tèmi, èmi ò máa tẹ ní problem pẹ̀lú wọn jáde, ẹbí wọ́n fẹ́ waste owó wọn ni. Ṣùgbọ́n nǹkan tó ń dùn èmi ní, níbo ni wọ́n ti ń rí owó yẹn? Ṣé ẹ ti rí ara nǹkan tí mò ń sọ? Where are they getting the money? 41 million láti fi ra ticket. Tí ò bá kì í ṣe irú ẹjọ́, irú ìlú wo nìyẹn ná? A whopping ₦41 million. Ìyẹn fún PDP nìyẹn o. Tí wọ́n tiẹ̀ sì ṣe díẹ̀. Àwọn bàbá, àwọn tí wọn APC, tí wọn ₦100 million. Ẹni bá láyà kó wọ̀ ọ́. Ẹni bá láyà kó wọ̀ ọ́. Ẹni bá láyà kó wọ̀ ọ́. Ẹni ah, ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Ah, wọ́n dẹ̀ ń jáde náà, wọ́n ń gba ticket yẹn náà. Ẹ wo iye àwọn tó ti gba ticket ní APC. APC. Oshiomhole náà ti jáde nísìnyí, ó ti gba ticket. Èmi tí ẹ sọ fọ́kọ mi pé ah, ṣó ṣẹ̀ṣẹ̀ fẹ́, ṣó ṣe nǹkan tí ah ah, ó ní ó ti gba ₦100 million. Ṣé ẹ ti rí wọn? Ṣé can you do ṣé iye nǹkan tí mi ń rí, ṣé ẹ rí wọn? Owó tó yẹ kí wọ́n fi túnlùú ṣe, owó tí wọ́n ti jí pamọ́, owó tí wọ́n ti embezzle, owó tó yẹ kí wọ́n fi túnlùú ṣe, ₦100 million. Ẹ wá sọ fún mi, tí wọ́n bá débẹ̀, ẹ rò ṣé wọ́n ní kówó jẹ? Ṣé wọ́n ń torí Ọlọ́run fẹ́ lọ ṣe? Wọ́n á máa sọ ń sìn ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń torí Ọlọ́run á máa pé káwọn kan máa gbàwẹ̀ fún wọn? Àwẹ̀ tí ẹ fẹ́ gbà ò ní ìtumọ̀, àdúrà yín ò ní ìtumọ̀. Àwọn tó ti mọ̀, àwọn kan ti mọ̀ lára wọn pé wọn ò lọ ibì kankan, wọn ò lè wọlé, ṣùgbọ́n wọ́n fẹ́ fi negotiate. Ṣé mọ̀? Wọ́n kàn fi negotiate òyì pé à nísìnyí nígbà táwọn wọlé nísìnyí, kí ni nǹkan mìíràn. Eléyìí tó pera ẹ̀ ní èyí Oshiomhole yìí o. Senate ni ó ló ń lọ fún tẹ́lẹ̀ o. Níbo ni Oshiomhole ti rówó? ₦100 million tán fi ra ticket, presidential ticket. Wow! Wow! Àwọn Indaboski, àwọn tí wọn, they are there. Wọn ò ready láti bá ẹnì kankan negotiate kan. Wọ́n ready láti gbá power yẹn gbà. Yes! Àwọn Rotimi Amaechi, Indaboski ni wọ́n. Àti Wike, Nyesom Wike. Ẹ rí i pé wọ́n comfortably ni wọ́n ò tiẹ̀ need láti ẹ̀ ti stress. Ah ah. Àwọn ti wò pé no, the power, we must take it by force by fire. Àwọn ancestors wa, Tinubu àti Àtíkù. Ah ah. Àti Àtíkù, àwọn tó ti yẹ kó lọ jókòó ni wọ́n. Ẹ wo Yahaya Bello, 100 million náà ti kó, òun náà ó ti ra ticket. Àwọn náà fẹ́ ṣe president. Ah ah. Even gan, àwọn yòókù mi mọ wọ́n ní àwọn tó ṣì kù ní ó yẹ kó ní kálukú náà ti jáde now. Wọ́n olè gbé olè gbà kúkú ni. Owó yẹn wà náà, owó tó yẹ kí wọ́n lò. Òun náà ni àwọn ìjọba yẹn náà ti rí. Wọn ò lè lẹ́nu ọ̀rọ̀ náà, báwo ni wọ́n ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀, báwo ni wọ́n ṣe fẹ́ bá wọn wí? Ṣé kò yẹ kó question wọn pé níbo lẹ ti ń rí àwọn owó wọ̀nyí? Imagine nígbà táwọn tó àwọn táwọn láti òkè gan-an ti gbé owó yẹn, ₦100 million. Kí la gbé kí la jù? Torí ordinary ticket. Ah. Ó gbẹnu tán. Wọ́n sì ní Nàìjíríà kò sówó ńbẹ̀. Ẹ wo báwọn èèyàn ṣe ń jìyà. Ẹ wo bí wọ́n ṣe ń jìyà.
Tí àwọn people wọ̀nyí, kìkì àpò wọn nìkan náà ni wọ́n, by force by fire ni, pẹ̀lú agbára ni wọ́n fẹ́ fi gba ipò yẹn. Ọ̀ṣínbàjò náà, kíní kan ṣẹnu jẹ́jẹ́ mutí, a ṣe nǹkan. Èmi ò rí nǹkan tó ṣe tí ò dáa o, Ọ̀ṣínbàjò. Àbí ta ni òwú, ta ni mọ́ńdàlá òwú kó sọ fún mi? Ṣáwọn ancestors yẹn nìkan ló máa? Nínú fídíò mi kan tí mo ṣe náà, mo sọ ẹni Yorùbá tó bá ti jáde, tó bá dángájíá, ẹ ti ká gbárùkù tí ní kó débẹ̀ ni, kí wọ́n gbárùkù tírú ẹni bẹ́ẹ̀ kó débẹ̀ ni. Ṣùgbọ́n nísìnyí, ẹ wo bí wọ́n ṣe ṣe, wọ́n ti bí nǹkan tí mo sọ nínú fídíò mi bí oṣù kan sẹ́yìn sí pé kí wọ́n má ṣe ní wípé ní tí mi bá bá mo máa pa, kán gbárùkù ti ẹnìkan. Ní ìsìn báyìí, wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ. Ṣé ti rí wọ́n ti ń dà wọ́n lédè rú already now? Ẹ wo iye àwọn tó jáde. Pabambarì Túndé Bákàrè tó yẹ kó wà nínú ọ́fíìsì ẹ̀ ní Abẹ́òkúta níbẹ̀, àbí níbo ló ní ọ́fíìsì ẹ̀ tàbí anywhere tí wọn bá ní, ẹ mọ̀ pé wọ́n láwọn churches yẹn káàkiri káàkiri látàrí yẹn, ó yẹ kó mójútó ni now. Òun náà ti kó ₦100 million sílẹ̀. Àwọn ọmọ ìjọ wọn, mo mọ̀ pé àwọn ọmọ ìjọ church yẹn, wọ́n máa máa jìyà. Púpọ̀ nínú wọn ni ò ní oúnjẹ alẹ́ jẹ. Àwọn opó tó wà ńbẹ̀, they are still collecting the tithe and offering from those people. Àwọn ọmọ tí ò níyàá, tí ò ní bàbá, irú owó tó gbé sílẹ̀ yìí, 100 million tó ń lọ fi ra ticket yìí, kó lè fún wọn ni, kó fi gba kó fi ṣèrànlọ́wọ́ fún wọn, kò lè fún wọn ni. Irú owó bú tí wọ́n kó sílẹ̀ yẹn, owó 100 million, títí títí ẹ ni mo fẹ́ sọ jù. Níbo ni wọ́n ti rówó yẹn? Níbo ni wọ́n ti rí owó yẹn? Ah, ó ga, ó ní agbára. Ẹni bá láyà kó wọ̀, ẹni bá láyà kó wọ̀, ẹni bá láyà kó wọ̀, ẹni bá láyà lọ̀rọ̀ tó wà lẹ́yìn, tó bá láyà ni kó wọ̀. 2023 election, if you get the mind, come here. Ó ga. Wọ́n ní ẹni tó bá níyàá kó má wá o, ẹni tó bá ní bàbá ni kó ká lọ. Ẹ̀rí tí mo ẹ̀rí ọ̀rọ̀ náà gba ijó. Àwọn púpọ̀ ló dẹ̀ sì ti máa jáde o. Ṣèbí eléyìí ṣẹ̀ṣẹ̀ jáde bí ìjẹta ń sìn Oshiomhole yẹn pé òun fẹ́ declare gẹ́gẹ́ òun fún náà fẹ́ ṣe president. Ah, Nàìjíríà, everything kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn. We have to tackle it. Insecurity tó ti wà nísìn for the past 7, 6 years nínú party wọn yẹn náà ni o. Now suddenly o fẹ́ wá tackle ẹ̀. Ó ní agbára. Season film ní nǹkan tó wà lẹ̀, season film ni, season film ni. Sowore ní Sowore, ìgbà kan ni wọ́n restrain ẹ̀ wípé kò gbúdọ̀ kọjá Àbújá. Tó bá jẹ́ wípé ní àwọn èèyàn lè wò bí èmi ṣe ń wò ni, gbogbo irú àwọn ṣe ló yẹ kán fọwọ́ rọ́ wọn tì sẹ́yìn, kán gbárùkù tọmọkùnrin yẹn. Àwọn kan tó sọ wípé ṣó ní Nàìjíríà ó wà complex. Kí ló wà complex ní Nàìjíríà? Kí ló wà complex níbẹ̀? Ṣé rocket science ni? Àgbà tó wà complex, àwọn tí wọ́n wọlé láti gbà wá láti 1999 yẹn, kí ni wọ́n ṣe? Kí ni nǹkan kan tí wọ́n jẹ́ pé nǹkan àrítọ́ka sí tí wọ́n lè ṣe? Tá a lè sọ pé okay, láti 1999 yẹn, nǹkan báyìí ni wọ́n ṣe. Ṣé ìlú ni wọ́n ṣe ni, tàbí àwọn òṣìṣẹ́ ni wọ́n tẹ́ lọ́rùn, tàbí owó oṣù wọn ni wọ́n san, tàbí gratuity wọn, tàbí nǹkan àwọn social amenities tí àwọn èèyàn yẹ kó máa jẹ, kó máa jẹ gbádùn ẹ̀, bí ìgbà tí ẹ bá ṣe ń gbádùn tá afẹ́fẹ́ bá ń fẹ́ sí wa. Tá a bá jáde síta ńsìnyí, tá afẹ́fẹ́, ẹ rí i pé afẹ́fẹ́ tó bá fẹ́, ara máa ń túyàn yàtọ̀ sí afẹ́fẹ́ tó jẹ́ afẹ́fẹ́ fan tàbí AC. Kò sí náà. Ṣùgbọ́n gbogbo wọn fẹ́ gbàpótí ìbò, wọ́n fẹ́ ṣe 2023 presidential election. Wọ́n gbà pé ní ẹnìkan náà nísìnyí, Àbújá náà ti máa di gbogbo ìbò yẹn, APC àbí PDP yẹn.
Àbújá ni wọ́n ti máa dìbò yẹn náà. Àwọn àwa báyà lẹ́nu ń bẹ̀. Nísìnyí ìbò tó ń fẹ́ di Àbújá ni. Àbújá ni. Àbújá ni. Ẹ rí nísìnyí wọ́n ti ń tà wọ́n lédèrú lọ. Àwọn òpònú, àwọn kan á máa jókòó síbì kan wípé ní ẹ kán má dìde dìbò ní kinní. Ẹ jọ ìgbà tí ẹ bá dìde dìbò náà, ṣé wọ́n ní ṣe nǹkan tó fẹ́ ṣe? Ṣé wọ́n ní ṣe nǹkan tó fẹ́ ṣe náà? Wọ́n máa ṣe náà. Wọn ò rán anybody níṣẹ́ náà. Ẹ wo bí wọ́n ṣe ń mú owó jáde, ẹ wo bọ́n àwọn èèyàn wọ́n ń jẹ̀yà, ebi ń pa àwọn èèyàn, àwọn ọmọ ń jáde school, kò síṣẹ́. Ẹ wo school wọn, ẹ wo bí wọ́n ti ń kàwé, ẹ wo inú classroom, ẹ kàn ṣe feasibility studies káàkiri. Ẹ lọ wo àwọn schools, ẹ lọ wo àwọn schools, primary school ní, secondary schools ní, ẹ wo bó àwọn dilapidated buildings, àwọn buildings tó jẹ́ pé bí ìgbà tí aṣọ bá ya, tíyàn bá ń pàṣẹ aṣọ ní àwọn schools yẹn ló ti ẹ ti. There is nothing to write home about. Ẹ lọ sí hospitals, ẹ lọ sí hospital wa káàkiri. Gbogbo owó, gbogbo àwọn owó wọ̀nyí tó ń táwọn wèrè yìí ń kó sílẹ̀, àwọn owó tó yẹ kó fi túlù ṣe ni wọ́n á kó pamọ́. Wọn nísìnyí wọ́n ń gbé jáde. Bó ni wọ́n ti ẹ̀ dẹ̀ ká náà á dẹ̀ pé ₦100 million. Àwọn ìjọba yẹn náà wọ́n dẹ̀ máa gbà, àwọn party yìí náà wọ́n dẹ̀ máa gbà. Okay, ká tó wá gbà pé wọ́n gbà á nísìnyí pé okay, wọ́n gbà, okay, kí ni wọ́n fẹ́ fowó yẹn ṣáájú? Owó tó ti wọlé sọ́dọ̀ wọn yẹn á ti máa wọ billions, billions, trillions of naira. Kí ni wọ́n fẹ́ fowó yẹn ṣe? Ṣé wọ́n máa kó padà sínú society láti fi develop society? Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn kan náà ló ti máa kó jẹ nínú party wọn yẹn náà, nínú party wọn yẹn náà. Who are we now fooling? Ta ni wọ́n ń tàn náà? Ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan ṣoṣo nìkan ni ní. Ẹ bẹ̀rẹ̀ sí ní jáde, ẹ̀ ń jáde, ẹ̀ ń jáde, ẹ̀ ń jáde, ẹ̀ ń gbé adúrú owó yẹn sílẹ̀. Ìkà máa níyìn o. ₦100 million, ₦100 million, ₦40 million, 41 million. Kí ló dé? Níbo lẹ ti rí i? Níbo lẹ ti rí i? Níbo lẹ ti rí adúrú owó yẹn? Àwọn èèyàn ń jí, àwọn èèyàn kò sí nǹkan kan fún àwọn, kò sí nǹkan kan, kò sí ìrètí kankan ní Nàìjíríà yẹn. Ẹ sọ gbogbo àwọn ọmọ school, ẹ sọ wọn dolóṣù tán, ẹ bí wọ́n ṣe ń pa wọ́n nípayà. Ẹ̀yin governors tẹ́ wà lórí àlééfà, you are there for nothing. You are para yín nìkan. Àwọn ọmọ títí ìlú òyìnbó lẹkùn wọn sínú àtọ́ tí ń kàwé. Ẹ bá yé àwọn ọmọ, ẹ wò gbà tó ń tásù títí ń strike ní, ó ti lé ní 2 months. Ẹ sọ 4 years, 4 years study plan wọn, ẹ máa sọ di 8 years. Àwọn èèyàn á ti lóyún lọ, àwọn èèyàn á ti bímọ lọ, ẹlòmíì ti bímọ, ẹlòmíì á ti bímọ méjì kó tó di kó parí school. Báwo ni ní ṣe ní bímọ méjì? Àbí ṣé hormone kan ló wà nínú ara ní àti ìyàwó òpókè ó yẹ kóun rọ́kùnrin? Ẹ̀ṣẹ̀ wá ní tírú obìnrin bẹ́ẹ̀, tí irú àwọn ọmọ bẹ́ẹ̀ tó bá ní boyfriend wọn tàbí máa àbí fiancé wọn. Á di pé oyún bá dé, á di pé ro ọmọ bẹ́ẹ̀. Ok, ìmí gan ìwé yẹn, ibẹ̀ ni ìwé yẹn parí sí. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lójú ọjọ́ ẹ ní ṣe, ẹ wá ń kówó jẹ, ẹ ń kówó, ẹ ń kówó pamọ́, ẹ ń kówó, ẹ fi ń ṣe gbogbo, ẹ fi ń ṣe gbogbo nǹkan, ẹ fi ń ṣe gbogbo rádaràda. Ìdí wọn ni wọ́n ti máa rí mọ́tò tó yẹ pé ní ẹ máa wò pé ní àwọn wo ló bá wọn ṣe mọ́tò yẹn náà. Ẹ sọ gbogbo àwọn ọmọ, ẹ sọ gbogbo nísìnyí láti secondary school sí náà, nísìnyí wọ́n ti ń ṣe runs. Kò sí, even the future yẹn wà boring. The future kò sí, bí pé kò sí future ní now. Àwọn a máa kọrin pé we are the great and great tomorrow, we are greater tomorrow, kíní kan, we are the leaders of tomorrow. Mommy, daddy, try to train me because I am the leaders of tomorrow. Pay my school fees and give us free education and give us sound education. Ẹ jọ, gbogbo orin tí wọ́n kọ nígbà yẹn nísìnyí, ṣe bẹ́ẹ̀ rí pé àwọn ancestors yẹn ló wà ńbẹ̀, wọn ò kúrò ńbẹ̀ náà. Ìgbà táwọn ancestors wọ̀nyí tí wọ́n kúrò ńbẹ̀, àwọn grandpas wọn ò kúrò ńbẹ̀, àwọn great great grandpas wọn ò kúrò ńbẹ̀ náà. Bó làwọn ọmọ kékeré ṣe fẹ́ débẹ̀? Wọ́n á dẹ̀ máa kọrin wípé àwa ni ọjọ́ ọ̀la, àwa ni future of tomorrow. Ẹ jọ̀ọ́, níbo ni future náà wà wà? Ẹ rí nǹkan tó ń sọ gbogbo àwọn èèyàn dà. Wọ́n sọ gbogbo everybody, wọ́n ẹlòmíì ó ń ṣagbe ni. Ẹni tí ò sí nǹkan kan tó ṣe, able bodied person, á ń bẹ̀rẹ̀ sí ní ṣe agbe.
Wọ́n máa máa parọ́, kò sí irọ́ tí wọ́n ní pa tán. Tẹ bá rí wọn lénìí, wọ́n máa fi nǹkan bojú wọn bí pé ojú ẹ̀ ló fọ́. Lọ́la, ẹsẹ̀ ni. Lọ́túnla, á lọ gbé ọmọ ọlọ́mọ, ìbejì, ìbejì, ìbejì àtọwọ́dá, ìbejì tí wọn kì í ṣe ìbejì, wọ́n máa wá wọṣọ kan fún wọn. Meanwhile, ó sì máa rent àwọn ọmọ yẹn ni o. Ẹni tó ti gbé àwọn ọmọ fún, òun náà ti máa gbowó. Ẹ wò, can you just, ẹ wò. And gbogbo ẹ ṣì, ó sì padà sórí àwọn government yìí, government wa ti Nàìjíríà ni ò dá, ó ní the worst government tí mo rí rí láyé. Ah, kí ló dé? O, àwọn ló worst jù, àwọn ló worst jù. Ìjọba, president ó kọjá pé kò kàn máa kiri ká, kò kàn gbágbádá sọ́rùn, kó lọ èní, ó lọ sí Kenya, ọ̀túnla ó lọ sí South Africa, ìjọ́ mẹ́rin ó lọ sí China, ìjọ́ márùn-ún ó lọ sí America. Government ju bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n á máa ṣe rádaràda káàkiri. Àwọn lọ Saudi Arabia, àwọn fẹ́ lọ gbàdúrà. Àdúrà wo ni? Ṣé ọ̀rọ̀ ilé sọ̀rọ̀ àdúrà lélẹ́yìí ni? Ṣé ọ̀rọ̀ àdúrà lélẹ́yìí? Ṣé àwọn Saudi Arabia tẹ lọ ń gbàdúrà, tẹ lọ ń kírun bẹ́ẹ̀? Ṣé àwọn dúró de àdúrà tó fi ṣe àwọn nǹkan sílùú wọn ni? Wọ́n dúró de àdúrà náà. Ọ̀tọ̀ láyé àdúrà, ọ̀tọ̀ ní ààyè nǹkan tó jẹ́ pé ní ó yẹ kẹ́ ẹ ṣe fúnra yín. Owó dẹ̀ wà ní Nàìjíríà, àwọn tí ìlú tí ò lówó tó Nàìjíríà gan, gbogbo wọn ló ń tẹ̀síwájú. Gbogbo wọn ló ń tẹ̀síwájú náà pé we are praying for Nigeria now. Everyone máa tàn wá jẹ ká lọ gbàdúrà, ká lọ gbàwẹ̀. Ẹ jọ̀ọ́, ṣáwẹ̀ ló máa ṣe? Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe. Owó tí yẹ kẹ́ tó yẹ kẹ́ tó yẹ kó káàkiri. Inú àwọn tó bá ń gbowó oṣù, inú ẹ̀ náà ó máa circulate. Ẹ ní fún wọn lówó oṣù, ẹ fún wọn ní owó ìfẹ̀yìntì, ẹ fún wọn ní owó àjẹmọ́nú, ẹ fún wọn ní nǹkan kan, ẹ tún ìlú ṣe, ẹ ṣe nǹkan. Tó bá dẹ̀ ti dìgbà election, ẹ sì wá máa wá, ẹ sì máa sá wa sórùn. Ẹ máa sá wa sórùn. Ṣé ẹ rò pé oògùn yín ló mú àwọn èèyàn? Nítorí kò yé mi. Ẹ máa sá àwọn èèyàn sórùn, ẹ máa sá wọn sórùn, àtòrùn àtòjò. Tẹ́yin bá ti débẹ̀, tẹ́ bá ti dé púlí kinní yẹn láàárọ̀, ẹ̀yin àtàwọn securities yín náà lẹ máa débẹ̀. Ẹ wá sọ, ẹ sọ ìlú yẹn di yánmayànma. Akọ́wárá sọ́nù, àwọn agbádá nìkan ni wọ́n rí wọn sí. Ah, kí ló dé? Gbogbo àwọn ọmọ ẹbí, gbogbo àwọn ọmọ kò tiẹ̀, kò sọ̀rọ̀ pé even school yẹn wọ́n kàn ṣáà lọ pé àwọn kan ṣáà lọ sí school ni. Wọ́n mú gbogbo ẹ̀, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, kò sí nǹkan kan. Nísìnyí báyìí, the only thing táwọn masses ti ń léyàn ní university. Nísìnyí wọ́n ti fẹ́ pa olúkúmuṣu university yẹn. Wọ́n bà primary school jẹ́. Ẹ̀rù rere ń sìn àwọn primary school títa aládàáni ló pọ̀ jù. Títa aládàáni náà, àní rújú báyìí lọ. Ẹ bá mi comment. Let me know your own opinion on this. Àwọn bí like 20 nsìn ló ti jáde láti gbé igba president. Nothing is wrong with that, but the money aspect lèmi fi ni mo fẹ́ yẹ kẹ́ ẹ bá mi comment. Bóyá ojú èmi nìkan ló dẹ̀ rí bẹ́ẹ̀. So, ẹ ṣé o, ire o. Alright, see you later. Ẹ ṣé o, ẹ ṣé o. We love you.